Tá a fẹ́ sọ lónìí nù.
A kí yín káàbọ̀ sí ọjọ́ òní tí í ṣe ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 11 nínú oṣù kejì. Mo sì gbà á ládùúrà bí o ti fayọ̀ bẹ̀rẹ̀ ọjọ́ òní, ayọ̀ náà ló tún fi parí rẹ̀.
Àmín Jésù.
Orí ọ̀rọ̀ wa fún ti òwúrọ̀ yìí ni ìdájọ́ Ọlọ́run lórí Ísírẹ́lì. Ibi kíkà wa sì ní ìwé wòlíì Àìsáyà orí 9 láti ẹsẹ̀ 8. Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó tún fi fún wa láti rí òwúrọ̀ ọjọ́ òní. Bàbá mímọ́, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
À ń bẹ̀ ọ́ kó fi ọ̀pọ̀ oore ọ̀fẹ́ rẹ fún wa tó bẹ́ẹ̀ tí a ó bọ́ lọ́wọ́ ìdájọ́ gbígbóná tó ń bọ̀ wá bá ayé. Tó bẹ́ẹ̀ tá a fi láǹfààní láti bá ọ jọba ní ìkẹyìn. Ṣe èyí fún wa, Bàbá ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ibi kíkà wa ní Isaiah orí 9, a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 8. Olúwa rán ọ̀rọ̀ sí Jákọ́bù, ó sì ti bà lé Ísírẹ́lì. Gbogbo ènìyàn yóò sì mọ̀ ọ́, Éfrémù àti àwọn tí ń gbé Samaria tí ń wí nínú ìgbéraga àti líle àyà pé, bíríkì wọn ní ṣubú lu ilẹ̀, ṣùgbọ́n àwa ò fi òkúta gbígbẹ mọ́. A ké igi síkámórè lu ilẹ̀, ṣùgbọ́n a ó fi igi kedari pààrọ̀ wọn. Nítorí náà ni Olúwa yóò gbé àwọn aninilára Résínì dìde sí i, yóò sì dá àwọn ọ̀tá rẹ̀ pọ̀. Àwọn ará Síríà níwájú àti àwọn Filistini lẹ́yìn. Wọ́n ó sì fi gbogbo ẹnu jẹ Ísírẹ́lì run. Ní gbogbo èyí, ìbínú rẹ̀ kò yí kúrò, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ náà jáde síbẹ̀. Àwọn ènìyàn náà kò yí padà sí ẹni tí ó lù wọ́n, bẹ́ẹ̀ ni wọn kò wá Olúwa àwọn ọmọ ogun. Nítorí náà ni Olúwa yóò ké orí àti ìrù, ìmọ̀ ọ̀pẹ àti koríko odò kúrò ní Ísírẹ́lì ní ọjọ́ kan. Àgbà àti ọlọ́lá, òun ni orí, àti wòlíì tí ń kọ́ni ní èké, òun ni ìrù. Nítorí àwọn olórí ènìyàn yóò mú wọn ṣìnà, àwọn tí a sì tọ́ ní ọ̀nà nínú wọn ni a ó parun. Nítorí náà ni Olúwa kì yóò ṣe ní ayọ̀ nínú ọ̀dọ́ ọmọkùnrin wọn, bẹ́ẹ̀ ni kì yóò ṣàánú fún àwọn aláìní baba àti opó wọn, nítorí olúkúlùkù wọn jẹ́ àgàbàgebè àti olùṣe búburú, olúkúlùkù ẹnu ń sọ wèrè. Ní gbogbo èyí, ìbínú rẹ̀ kò yí kúrò, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ nà jáde síbẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Nínú ibi kíkà yìí, Ísírẹ́lì nínú ìṣọ̀tẹ̀ àti nínú ìwà ìgbọràn àti ìgbéraga rẹ̀, wọ́n kùnà láti yí padà sí Ọlọ́run fún ìrànlọ́wọ́ àti àánú. Nípa bẹ́ẹ̀, Ọlọ́run yóò fi àyè gba àwọn orílẹ̀-èdè ọ̀tá bíi ti àwọn ará Síríà àti àwọn Filistini láti gbógun tì wọ́n, kí wọ́n sì pa wọ́n run, kí wọ́n sì ṣẹ́gun wọn, gẹ́gẹ́ bá ti rí ní ẹsẹ̀ 11 àti ẹsẹ̀ 12. Pẹ̀lú gbogbo ìwọ̀nyí, àwọn ènìyàn náà ṣe aláìnáání, wọ́n sì ń tẹ̀síwájú nínú ìgbé ayé ìṣọ̀tẹ̀ wọn. Wọn yóò tan Ọlọ́run ní sùúrù tí kò fi ní fa ìdájọ́ rẹ̀ sẹ́yìn lórí àwọn ènìyàn náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi kíkà yìí tòní ó ti ń ṣẹlẹ̀ ní àwọn orílẹ̀-èdè wa lónìí.
Bẹ́ẹ̀ni.
Lọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àgbáyé, pàápàá lórílẹ̀-èdè wa, à ń ṣe nǹkan bí ẹni pé Ọlọ́run ò sí. Wọn kò tiẹ̀ tẹ́tí sí ìkìlọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run mọ́. Ìwà búburú ó wá ń gbilẹ̀ sí lójoojúmọ́. Látọ̀dọ̀ àwọn adarí, wọ́n wá ń fi ìwà wọn fa ìbínú Ọlọ́run sí orí wa. Mo sì gbàdúrà wípé àánú Ọlọ́run yóò máa ṣògo lórí ayé wa o.
Àmín.
A bọ́ lọ́wọ́ ìdájọ́ tí ń bọ̀.
Àmín.
Ìdájọ́ Ọlọ́run lórí Ísírẹ́lì. Ohun kan tí àkòrí yìí pè wá sí àkíyèsí ni pé ìdájọ́ Ọlọ́run wà lórí ìwà ẹ̀ṣẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n jẹ́ ẹ̀yà tí Ọlọ́run fẹ́ràn lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n nígbàkúgbà tán bá kọwọ́ bọ ẹ̀ṣẹ̀ tàbí ká tilẹ̀ wípé wọ́n fi ẹ̀ṣẹ̀ ṣeré, wọ́n máa ń jìyà sí i. Ọlọ́run bùkún orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun àlùmọ́ọ́nì. Ṣùgbọ́n nítorí àìnáání, ìwà àìní ìbẹ̀rù Ọlọ́run, ìwà àìnífẹ̀ẹ́ àti ń fi ọwọ́ ara wa ń fa ìbínú Ọlọ́run sórí ara wa. Ọ̀pọ̀ orílẹ̀-èdè ló jẹ́ pé wọn kò ní ọ̀pọ̀ àwọn ohun àlùmọ́ọ́nì tí a ní tí wọ́n sì wà nínú ọlá. Ṣùgbọ́n ẹ wo orílẹ̀-èdè wa pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́ọ́nì tá a ní, síbẹ̀ gbogbo nǹkan ló wọ́n. Ohun gbogbo ń nira.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nínú ìnira yìí náà, ẹ wo nǹkan tọ́lọ́run ń pè àkíyèsí wa sí, oore ọ̀fẹ́ rẹ̀ sì ń gbé wa ró síbẹ̀ láti fi yé wa wípé òun fẹ́ràn wa, láti fi yé wa wípé òun ò fẹ́ ká parun sínú ìwà ẹ̀ṣẹ̀ wa, láti pè wá ṣàkíyèsí wípé ká kíyèsí, ká sì yí padà, ká kúrò nínú ìdájọ́, ká bọ́ sínú àánú. Ìdájọ́ Ọlọ́run ó ń bọ̀ wá sórí àwọn ọmọ aláìgbọràn àti sórí orílẹ̀-èdè tó bá gbàgbé Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ti rí ìdájọ́ Ọlọ́run lórí Ísírẹ́lì, wọ́n ṣọ̀tẹ̀ nípa pípa ìlànà Ọlọ́run tì, nípa pípa ọ̀rọ̀ Ọlọ́run tì, nípa pípa ìfẹ́ Ọlọ́run tì. Wọ́n gbàgbé ohun tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, kì í ṣe ohun àjèjì sí wọn. Wọ́n mọ Ọlọ́run, wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nítorí ìtura dé, àlàáfíà dé, ìfọ̀kànbalẹ̀ dé, wọ́n sì gbàgbé Ọlọ́run. Èyí náà ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa lónìí tó mú kí ìnira kó wà ní gbogbo ìletò, ní gbogbo ìkóríta, ní gbogbo ìlú. Mo sì gbàdúrà pé àánú Ọlọ́run yóò gbà wá lágbàtàn lórúkọ Jésù.
Àmín Jésù. Ǹjẹ́ ewu ìgbà rọrùn kọ́ ló ń mú kí àwọn èèyàn kó fa ìbínú Ọlọ́run báyìí?
Bẹ́ẹ̀ ni, ewu ìgbà ìrọ̀rùn.
Nígbà tí ara bá túyàn tán, ó máa ń jẹ́ káwọn èèyàn kó gbàgbé pé Ọlọ́run kan wà níbì kan. Ará, ǹjẹ́ wọn náà, ǹjẹ́ ò ní àwọn ìwà kan lọ́wọ́ tó fi fẹ́ tán Ọlọ́run ní sùúrù? Mo rọ̀ ọ́ lówùúrọ̀ yìí o, lákòókò yìí tó ń gbọ́ mi, jọ̀ọ́ fìwà búburú náà sílẹ̀, fìwà búburú náà sílẹ̀, má tán Ọlọ́run ní sùúrù. Ìròyìn ayọ̀ tó tún wà nínú rẹ̀ ni wípé tí ènìyàn bá ṣẹ̀ tó tọrọ ìdáríjì, ó ní ìṣẹ́jú kan péré ní ìbínú Ọlọ́run. Òun máa mú wa wá sí ipò ìwópalẹ̀, ìjọ̀wọ́ ara ẹni, ìgbọràn àti ìrònúpìwàdà kúrò nínú, nítorí pé àánú rẹ̀ jẹ́ ọ̀tun ní òwúrọ̀. Ìṣẹ́jú kan péré ní ìbínú Ọlọ́run. Tí ẹlẹ́ṣẹ̀ bá ti ronúpìwàdà, Ọlọ́run máa ń dáríjì. Ohun tó pè fún nínú àkókò yìí ni pé kí orílẹ̀-èdè kó tọrọ fún ìdáríjì, ká kúrò nínú àwọn ìwà ipá, ìwà ìpaniṣòwò, ìwà ìjínigbé Ìwà ìbàjẹ́ gbogbo lórí gbogbo ọ̀nà.
àti ìwà ìbàjẹ́.
Torí pé kí ni? Kí ìbínú Ọlọ́run má bàa wá sórí ayé wa. Nínú ilé ńkọ́, ǹjẹ́ àwa náà máa hùwà burúkú síra wa tó lè fa ìbínú Ọlọ́run wá sórí ẹbí? À ń rọ̀ wá lówùúrọ̀ yìí, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan bó ṣe wá sórí Ísírẹ́lì. Ó ní bí Ọlọ́run ṣe ń bínú tó, ó ní ọwọ́ rẹ̀ sì tún wà síbẹ̀. Ọlọ́run tó nawọ́ síbẹ̀ ni pé èmi sì tún lè gbà yín.
Bẹ́ẹ̀ni, ó tilẹ̀ wí nínú ìwé Náhúmù orí 1 ẹsẹ̀ 3 wípé ó lọ́ra láti bínú.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló sì pọ̀ lé àánú.
Ó lọ́ra láti bínú,
Kò wú láti bá wa jà, kò wú láti bínú sí wa, kò wú láti jẹ wá níyà. Ṣùgbọ́n nítorí àìṣedédé wa, nítorí ẹ̀ṣẹ̀ wa, òun ló mú wa yẹ fún àwọn ìyà wọ̀nyí. Síbẹ̀ náà ó tún lọ́ra, kò fẹ́ bínú sí wa, kò fẹ́ bá wa jà, kò fẹ́ kí ìbínú yẹn ó rọ̀jò lé wa lórí.
Torí baba aláàánú ni.
Torí aláàánú ni, ó fẹ́ràn wa. Nítorí náà à ń bẹ̀ wá nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, nínú ìrìn àjò ọjọ́ òní, ọjọ́ ìṣẹ́gun, gbìyànjú láti bẹ̀rù Ọlọ́run. Gbìyànjú láti máa rán ara rẹ létí irú ìdájọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì máa ń gbà nígbà tí ìrora, ewu ìgbà ìrora tó bá mú kí wọ́n yà sínú ẹ̀ṣẹ̀, wọ́n máa ń jìyà sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà ní ìwé ọ̀rọ̀ Ọlọ́run wí. Tí ìwọ náà bá fi ẹ̀ṣẹ̀ ṣeré, ìyà ń bọ̀ fún ọ nìyẹn o. Torí náà lónìí, sá fún ẹ̀ṣẹ̀, sá fún ìyà, jẹ́ ọlọ́gbọ́n, fẹ́ràn Ọlọ́run, fi ọ̀rọ̀ rẹ̀ ṣe òdiwọ̀n ayé rẹ̀. Olúwa àti ọwọ́ agbára rẹ̀ yóò sì gbé ọ ró lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ tó tún rán sí wa lónìí. Gba ọpẹ́ wa.
Àmín.
Ǹjẹ́ a bẹ̀ ọ́ nínú àánú rẹ, fi àánú rẹ bá wa lò nínú ìrìn àjò tòní.
Àmín.
Ká lè bọ́ lọ́wọ́ ìdájọ́ gbígbóná tó ń bọ̀ lórí ayé.
Àmín.
Ká sì láǹfààní láti bá ọ jọba ní ìkẹyìn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.